Látòrí ayélujára, Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, àjọ tó ń rí sí ìdánwò ìgbàwọlé sí àwọn ilé ẹ̀kọ́ gíga, ìyẹn JAMB, ti kéde wípé èsì ìdánwò àwọn akẹ́kọ̀ọ́ kò tíì sí lórí ayélujára wọn. Àjọ náà tún ṣe ìkìlọ̀ wípé èyíkéyìí tí àwọn ènìyàn bá rí kì í ṣe ojúlówó. Agbẹnusọ fún àjọ yìí, Dókítà Fabian Benjamin, ló ṣe ìkìlọ̀ yìí ní ìlú Àbújá láti tako àwọn èsì ìdánwò ayédèrú èyí tó ń jà ràìnràìn lórí ayélujára. Ó tẹ̀síwájú láti rọ àwọn akẹ́kọ̀ọ́ wípé kí wọ́n yẹ èsì ìdánwò wọn wò fúnra wọn lórí ẹ̀rọ alágbèéká wọn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, àgbájọpọ̀ àwọn gómìnà ni wọ́n ti ń wí fún àjọ àwọn òṣìṣẹ́ láti béèrè owó oṣù tí ìjọba ní agbára láti sọ. Wọ́n tẹ̀síwájú wípé owó rọ̀gùnrọ̀gùn tí àwọn wọ̀nyí ń béèrè ó jẹ́ èyí tí ọ̀pọ̀ ìjọba ìpínlẹ̀ tí wọn ò lè rí san. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún wá ń sọ wípé àwọn ṣe ìlérí láti fi kún owó oṣù àwọn òṣìṣẹ́ wọ̀nyí, ṣùgbọ́n kì í ṣe owó tí àwọn wọ̀nyí ń béèrè. Tá ò bá gbàgbé wípé ní oṣù kẹrin tí ó kọjá ní àwọn òṣìṣẹ́ kéde 215,000, ₦615,000, gẹ́gẹ́ bí owó oṣù tuntun. Bí ó tilẹ̀ jẹ́ wípé ìjọba ti gbé ẹgbẹ́ oní 37 kan kalẹ̀ láti máa ṣe àkóso sísan owó oṣù àwọn òṣìṣẹ́, ṣùgbọ́n tí wọn kò tíì rí ibì kan fi orí ọ̀rọ̀ náà tì sí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, gbajúgbajà adẹ́rìn-pòṣónú Débọ̀ Adédayọ̀ tí ọ̀pọ̀ mọ̀ sí Mr Macaroni ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlúmọ̀ọ́ká àti àwọn olólùfẹ́ rẹ̀ ti ń kúkú àṣeyọrí ọjọ́ orí tuntun. Lórí ẹ̀rọ ayélujára, Mr Macaroni yóò fi fọ́nrán kan sí níbi tí àwọn ènìyàn ti ń yẹ̀ sí. Adẹ́rìn-pòṣónú náà dúpẹ́ lọ́wọ́ ìlúmọ̀ọ́ká Don Jazzy àti àwọn mìíràn fún ìfẹ́ tí wọ́n fi hàn sí i.
Me, I dey hustle for my raba, so we go see later. What God cannot, what God cannot do. Èmi ò ní.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, gbajúmọ̀ olórin tàkasúfèé Burna Boy ni ó ti fagilé eré orin èyí tí ó yẹ kó wáyé ní orílẹ̀-èdè Netherlands. Eré orin náà tó yẹ kó wáyé ní ọjọ́ 9 oṣù kẹfà ọdún yìí ni olórin náà bẹ́gidí látàrí wípé àwọn olùṣètò eré orin náà wọn kò mú ìlérí wọn ṣẹ. Lórí ẹ̀rọ ayélujára rẹ̀ ló ti sọ èyí fún àwọn olólùfẹ́ rẹ̀, tó sì tún wípé gbogbo àwọn tí wọ́n ti ra tíkẹ́ẹ̀tì ètò orin náà ni wọ́n ó dá owó wọn padà fún láàárín 30 ọjọ́. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ọjọ́ ìbí jẹ́ ọjọ́ tẹ́nìyàn mọrírì Ọlọ́run. Ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn ni wọ́n ti ń fi ìkíni wọn ránṣẹ́ sí àgbà òṣèré, agbéfíìmù síta àti olùdásílẹ̀ Owólabí Films, ìyẹn Owólabí Àjàsá, fún ọjọ́ ìbí rẹ̀. Àgbà òṣèré náà tó sábà máa ń kó ipa ọlọ́pàá nínú fíìmù àgbéléwò ló ti fi fọ́nrán kan síbẹ̀ tí àríwísí ìkíni kú oríire tí ó sì kún ibẹ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, gbajúgbajà ọ̀gá iléeṣẹ́ kan èyí tí ó ń rí sí rírán aṣọ ọkùnrin lórílẹ̀‐èdè yìí ni ó ti mọrírì gbajúmọ̀ òṣèrékùnrin Bọ́láńlé Nínálowó fún àtìlẹ́yìn tó fi ń hàn sí òun lọ́pọ̀ ìgbà. Ọ̀gá àgbà náà ló mẹ́nuba àwọn ìgbà tó wọ̀ àti ìgbà tí ó wọ̀ tí òṣèré náà ti na ọwọ́ ìrànlọ́wọ́ sí i ní èyí tó mú ìlọsíwájú dé bá iléeṣẹ́ rẹ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, Yorùbá bọ̀ wọ́n ní ọ̀rọ̀ ìfẹ́ bíi fìtílà lórí. Ọba Láyélúwà Ẹlẹ́gùṣì ti ìlú Ìkàtẹ́, Ọba Saheed Adémọ́lá Ẹlẹ́gùṣì ni wọ́n ti fi ayélujára wọn polongo ayẹyẹ ìrántí ọjọ́ ìgbéyàwó ọdún 5 láàrin wọn àti olórí Hadiza Ẹlẹ́gùṣì. Ọba Láyélúwà náà ni wọ́n fi ìtàkùn ayélujára wọn polongo èyí tí wọ́n sì fi àwòrán ètò rẹwà síbẹ̀ níbi tí ọba náà ti ń dúpẹ́ lọ́wọ́ olórí yìí fún gbígbà láti bá òun rin ìrìn àjò ìfẹ́. Kò ní ju báyìí lọ fún ìròyìn elérèfé ti sáà yìí. Ká tó máa lọ, ẹ máa rántí wípé ojú la rí, kò sẹ́ni tó rínú. Ẹ jẹ́ a máa mọ àwọn táwọn máa sọ ọ̀rọ̀ wa fún. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ire àti ayọ̀ láwọn máa fi pàdé. Ó dàbọ̀.